Ẹgbẹ́ onírànwọ́ Mates Club ti orílẹ̀-èdè Nàìjíríà tó fi ìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta ni ó jẹ́ ẹgbẹ́ amúlùúdùn èyí tí ó ní àṣà àti ìṣe láti máa ṣe ìrànwọ́ fún àdúgbò àti àwọn tí kò ní tó láwùjọ. Láti 40 ọdún tí wọ́n ti ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ti ń sakun ní rírí wípé wọ́n pèsè ìgbáyé-gbádùn fún àwọn ènìyàn, ẹ̀kọ́ ọ̀fẹ́ àti ìdàgbàsókè àwùjọ. Àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún pẹ̀lú àwọn ìyàwó wọn ló parapọ̀ láti bẹ̀rẹ̀ ayẹyẹ tó ń sààmì àyájọ́ 40 ọdún ìdásílẹ̀ ẹgbẹ́ náà nípa pípèsè àwọn ohun oúnjẹ fún àwọn aláìní. Ẹgbẹ́ náà ni ó sọ pé ìpinnu wọn láti pèsè àwọn oúnjẹ sí ilé ìtọ́jú àwọn ọmọ ti Stella Ọbásanjọ́ ló jẹ́ ọ̀nà kan tí ẹgbẹ́ náà fẹ́ lò láti fi ṣe àtìlẹ́yìn fún àwọn tí kò lààmìlaaka láwùjọ láti lè jẹ́ kí ipa rere wà fún àwọn ọmọdé ọ̀hún àti ààbò tó dájú. Àwọn ohun oúnjẹ èyí tí ó ní nínú àpò ìrẹsì, iṣu, noodles, yúgọ́ọ̀tì àti àwọn ohun mímu lóríṣiríṣi àti àwọn ohun èlò ilé ni wọ́n pèsè fún àwọn ọmọ ọ̀hún láti ní ipa rere lórí wọn.
40 ọdún. So a dẹ̀ rí i pé à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run and a gbọ́dọ̀ ṣe fún àwọn èèyàn. So a máa wò ká tó ṣe fún àwọn èèyàn, jẹ́ ká wo àwọn tá a fẹ́ ṣe fún. So ó dáa ká lọ ṣe fún àwọn tá a mọ̀ pé wọ́n really ní kíní lọ́wọ́. Ìṣòro ẹ̀ la ṣe wá sí ibí báyìí láti fún ọ ní àwọn nǹkan tá a ní.
Inú wa dùn. Gbogbo nǹkan tán bá dẹ̀ ń ṣe, a máa ń dúró tì wọ́n nítorí pé àwọn ni òpómúléró wa. A gbọ́dọ̀ gbárùkù tì wọ́n, a gbọ́dọ̀ tì wọ́n lẹ́yìn gbogbo nǹkan tán bá ń ṣe. Òun ló ń jẹ́ ká máa dúró tì wọ́n kí gbogbo nǹkan tán bá ń ṣe kó lè yọrí sí dáadáa, kán lè láṣeyọrí.
Àwọn alákòóso àti òṣìṣẹ́ ilé ìtọ́jú àwọn ọmọdé ọ̀hún ni wọ́n gbóríyìn fún ẹgbẹ́ náà fún ìpèsè yìí. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.